Age and time, kí ọmọ dìde, kó máa bú bàbá ẹ̀, kó máa drag bàbá ẹ̀, kó máa ní bàbá òun ṣe báyìí, bàbá òun ṣe báyìí, àwọn ìyàwó tó bímọ fún, kó máa drag, kó máa bú wọn táwọn lára.
Ẹ wo, ẹ̀yin mi nílé, ẹ má ti lọ bí kankan, a sì máa wo fídíò yẹn dáadáa lẹ́kùnrẹ́rẹ́, gbogbo nǹkan tí Láìdé Bákàrè sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ jump sí ọ̀rọ̀ bó ṣe ń lọ ná. Tọ́ ẹ wo, ẹ̀yin mi nílé, ọ̀rọ̀ yìí ó lágbára o. K1 The Ultimate, Wàsíù Àyìndé, àwọn nọ́mà ti jáde o, ni wọ́n tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ wọ́n yarí, wọ́n láwọn ò gbà o lórí àwọn ìgbésẹ̀ tí Fùsẹ̀ngbuwà ruling house tí ó gbé lórí yíyan Àwùjalẹ̀ tuntun. Ẹ wo, lórí ọ̀rọ̀ Portable, ìjọba ti dá sí o. Àṣé Portable ẹnu ẹ̀ lè bàjẹ́ tó báyìí nínú ẹkún sunsun, ó lágbára. Gbogbo ẹ̀ náà la máa yànnàná nínú fídíò yìí. Ẹ wo, ẹ jẹ́ á fìkàlẹ̀ sí i. K1 The Ultimate, àwọn náà kọ lẹ́tà jáde tí wọ́n ní wípé inú àwọn ò dùn lórí nǹkan tó ṣẹlẹ̀, àmì lórí ìgbésẹ̀ tí Fùsẹ̀ngbuwà ruling house tí wọ́n gbé lórí yíyan Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú tuntun, wípé báwo ló ṣe jẹ́ pé àwọn kan nínú ìdílé òun ni wọ́n máa kàn hand pick náà, kàn máa sọ pé àwọn kan yan ẹnìkan jáde. Ah, pé kì í ṣe bọ́n ṣe máa ń ṣe láyé gbà ní. This is not the traditional way. You can't just handpick someone by your own choice, pé ẹ kàn rò, ẹ kàn máa wá handpick èèyàn, pé ẹ máa sọ pé ẹni yìí òun ló máa jẹ Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú tuntun, pé no òun, ah, K1 The Ultimate ni pé no, it is not accepted. In fact, wọ́n sọ pé this is not a family meeting, this is a setup, like pé wọ́n really set àwọn up ni. Nínú ìgbà tèmi wọ́n á rí àwọn lẹ́tà yẹn tí mo wọ́n pé, ah, ṣé bí bàbá Wàsíù Àyìndé, ṣé bẹ́ẹ̀ ti sọ pé ẹ fẹ́ oyè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti sọ pé ẹ sign out from it, but then wọ́n jáde, wọ́n ní àwọn ò gbà, wípé this is not the way it should be done. Mo jẹ́ mọ̀ pé a lot of people náà ló ti máa ní ọ̀rọ̀ yẹn nínú tó jẹ́ Fùsẹ̀ngbuwà ruling house, pé wọ́n, I mean, wọ́n tún sọnù ọ̀rọ̀ wọn ní pé no one has the right to shut me up, shut me out. Wọ́n ní pé kò sí anybody tó lè gbá wọn jáde o, wípé lórí ọ̀rọ̀ tá à ń wo, lọ́rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí o, pé àwọn máa sọ ni o, àwọn dẹ̀ gbọ́dọ̀ sọ pé this is not the right way to do it. Now, àwọn point mẹ́ta tí wọ́n demand, tí wọ́n demand fún òun nìyí. Màá sọ ní èdè Gẹ̀ẹ́sì, màá dẹ̀ tún sọ lédè Yorùbá. Wọ́n ní stop the selection plans immediately. Wọ́n ní kán dáwọ́ gbogbo pé àwọn yan Àwùjalẹ̀ tuntun, kán dá dúró nísìn. Wọ́n ní restore due process, gbogbo bó yẹ kí wọ́n ṣe lè ẹ̀tọ́ àgbékalẹ̀ tó wà fún yíyan ọba Àwùjalẹ̀, wọ́n ní wípé wọ́n gbọ́dọ̀ dá padà, pé òun ni wọ́n gbọ́dọ̀ lò láti fi yan Àwùjalẹ̀ tuntun, kì í ṣe pé èèyàn kan kàn jí yóò kàn pé ó yá ẹni tó yẹ kan lélẹ̀. Wọ́n tún ní follow the law, not private directives. Òun náà gbogbo ẹ̀ náà nìyẹn, pé ẹ tọ̀lé ọ̀nà tó yẹ kẹ́ ẹ tẹ̀lé o, ẹ tẹ̀lé ìlànà òfin, ẹ má kàn lọ lo àlùkọ́rọ́ yìí, ọ̀nà àlùkọ́rọ́ yìí kẹ̀kan fi wá fi yan ọmọ ọba. Ẹ wo, ọ̀rọ̀ wọn lágbára. Ìgbà tí mi ṣe ẹ̀rí lẹ́tà wọn, mo ní, ah, kí ló bàbá Wàsíù, kí ló ṣẹlẹ̀? Ṣe bẹ́ẹ̀ ti sọ wípé ẹ fẹ́ kinní mọ́ wáyé tá a fi ń sọ̀rọ̀ báyìí? Well, anyways, ọ̀la tó ń ṣe ìjọ Monday on the 12 òní wọ́n nípa wọ́n máa náà sí ẹni tí wọ́n máa lò tó máa jẹ́ Àwùjalẹ̀ tuntun jàre, tí gbogbo wa náà dẹ̀ ti mọ ojú ẹni yẹn, tó ojú ẹni yẹn ti ń nà káàkiri, tí gbogbo wa ti mọ̀. Orúkọ ẹni yẹn náà ni ọmọ ọba Abímbọ́lá Ọ̀nàbànjọ, tí gbogbo ètò ṣe ti ń trend káàkiri, àwọn èèyàn ti mọ ojú ẹni yẹn. So I don't know why this is coming, but then I believe K1 The Ultimate, wọ́n ní reasons tó fi ń sọ gbogbo eléyìí náà, but then náà kò yẹ kán sideline wọn, as in Fusengbuwa ruling house ni. But then ẹ mọ̀ pé Fusengbuwa ruling house tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n sọ wípé kì í ṣe family àwọn. A lot of words were coming, wọ́n ní ọmọ kìnnì kan ni wọ́n tán. Ẹ wo, ó lágbára. Ẹ wo, ẹ já kúrò mẹ́rin, ká lọ sọ́dọ̀ Portable jàre. Ìjọba ti ní wípé kí wọ́n probe Kíní Portable, like kan ṣe more investigation lórí nǹkan tó ṣẹlẹ̀ gangan, nítorí ó ti hàn gbangba gbangba pé Àṣàbí Simple gangan òun ni ó arrest Portable. Wọ́n dẹ̀ ní láti ṣe investigation pé kí ló dé gan tó fi arrest ẹ̀. Gbogbo àná la dẹ̀ mọ ìdí tó fi arrest Portable, nítorí ẹlẹ́nu chọ́chọ́chọ́, oníwàhálà ní kó máa wá wàhálà káàkiri. Òun ló bá débi tó wà yẹn. It is well. Ẹ wo ọ̀rọ̀ ó lágbára, Ọlọ́run máa bá wọn yanjú ẹ̀. Nígbà wọn bá wọn gbé wo ọ̀rọ̀ family wọn tó ń gbé wá sórí ayélujára, kí ni gbogbo ránun báwọn? Ẹ wo, it is well. Portable yẹn gan náà, ọ̀rọ̀ ẹ̀, òun gan ẹnu ẹ̀ ò dilẹ̀ ẹ́, òun gan ẹnu rẹ̀ kò dilẹ̀. Èwo ni kí ni nǹkan tó ń bá káàkiri? Nǹkan tá a dẹ̀ gbọ́ náà ni wípé Portable ńṣe ló ń lagídí mọ́ àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ arrest ẹ̀. Mọ nǹkan tóun náà lè farabalẹ̀ kó jẹ́ kán arrest ẹ̀ lẹ́wọ́ rẹ̀. So òun ló tún wá fa additional kíní mọ́ lára nídìí báyìí nísìn, nítorí nísìn tó máa kọ statement wọn máa ló fagídí, ó resist arrest, and that one is another thing entirely. But nǹkan tó máa ṣe fún náà pàápàá náà ni pé wọ́n máa ní pé kó san owó kan. Kò lè rí lọ jail náà báyẹn rí lè wọ́n máa bail out by tomorrow. Bẹ́ẹ̀ kó ṣáà believe pé kó fi lè kọ́gbọ́n. Anyways, ṣe rí fídíò tí mo kọ́ fẹ́ fi hàn wá láwọ̀ kan tí Láìdé Bákàrè ń sọ̀rọ̀, tó fẹ́ sọ̀rọ̀ yẹn, àwọn á lọ wo fídíò lẹ́kùnrẹ́rẹ́ lè sìn lórí nǹkan tí Láìdé Bákàrè sọ. Ẹ dẹ̀ má gbàgbé, bí bá ṣe ń wo fídíò yẹn, ẹ má gbàgbé, ẹ má bá mi like, kẹ́ ẹ má bá mi subscribe sí channel yìí. Bó bá ṣe ń lọ, a máa mú wá sétí gbọ́ yín.
Happy New Year! Happy 2026. Ah, ọmọ, you see last year, e choke, but this year we are starting on a very good note. Now, quick one, I need to say something before I step out to the party. Guys, I want to say sorry. I offended some people last year, and I want to say sorry to you this year. Now, the people I offended, they get category. You know, there was a time Portable was dragging and abusing me online. He was saying all kind of. A lot of people called me. And at the point I just figure, why are you even calling me not to answer this guy? Omo, this person just dey miss no one so nonsense because it was ṣẹlẹ̀. And I felt like, ọmọ wo mi ò tiẹ̀ fẹ́ gbọ́. So I still went ahead to do the video to give my reaction to one or two stuff that I was saying. But ẹ wá, do you know that this particular guy, ó dẹ̀ drag bàbá tó bí lọ́mọ mi ò gbọ́rọ̀ ẹ̀ rí? So you people, I know you people have been seeing it. Ó drag bàbá ẹ̀ àti àwọn gbogbo àwọn obìnrin tó ń bímọ fún ẹ. So kò sẹ́ni tí ò lè drag wọn. So pẹ̀lẹ́ baby, àbí pàmí baby ni, pàmí baby, pẹ̀lẹ́ baby. So this one is just them, the people that have been calling, that have been advising that I should not answer him, I should not even pé mi ò mọ ẹbí wọn orí ọ̀bẹ yẹn ni oríṣiríṣi ṣẹlẹ̀ o. In this life, in this age and time, kí ọmọ dìde kó máa bú bàbá ẹ̀, kó máa drag bàbá ẹ̀, kó máa ní bàbá òun ṣe báyìí, bàbá òun ṣe báyìí.